Ọ̀pọ̀lọpọ̀ àwọn bandit influencers, àwọn tó ń sponsor bandits, wọ́n máa arrest wọn tó. Kódà ẹni tá àrò máa wà ń bẹ̀, kódà ẹni tí ò ní Haúsá máa wà ń bẹ̀. Ọdún yìí náà ni, ọdún yìí á ya everybody lẹ́nu. Àrí tó lọ tó máa wọ àfíà àwọn gbèsè tó ń gbé, otherwise wọ́n á gbèrú látẹ̀yìn. If I stand still díẹ̀ bẹ̀tẹ̀ bá ti wá di May, á bẹ̀rẹ̀ sí ní come down. Kẹ́nìbọ̀dé máa egbò tèmi sọ yìí, ẹ máa kọ́ síbì kan o. Mo ní President Tinubu ó wà lórí wheelchair. Wọ́n ti gbàjọba ọmọ lọ́wọ́ tán, wọ́n ti bíi pé kò ní hope mọ́, bíi pé kì í kó sí kí o, but ẹni tó wà hopeless. But àwọn tó wà lẹ́yìn ẹ̀ ṣe ah kíní kan kíní kan fọwọ́ lẹ́rán báyìí, ìkan kí ìgbà pé jàǹdùkú wá rọ̀bù èèyàn, ó sì jẹ́ pọ́n ṣe tó fẹ́ ṣe tán báyìí, ọkàn ọkọ̀ wá báyẹn ni ọ̀dẹ̀ fa sẹ́lúlà jáde, ọ̀dẹ̀ pè káwọn tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ọfà, wọ́n kó ogun wọn ni ọ̀dẹ̀ wà lórí àlééfà. Mo wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run gbà yín, mo sọ fún yín bẹ́ẹ̀ lè rántí, Ọlọ́run ní lójú gbogbo èèyàn àti pé òun fúnra ẹ̀ ó máa le láti débi pàtó ipò yẹn o, ṣùgbọ́n that minute òun ló máa débẹ̀. Kẹ́ni bá lọ kọ̀rọ̀ yẹn lẹ̀ lẹ́nu.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi. Ọdún tuntun ti 2026 yìí ó tún ti dé. Ìrènú ẹ̀ yóò tẹ̀ wá lọ́wọ́ o. Àwọn tá a lé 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 lọ́dún 2025 tí ò tẹ̀ wá lọ́wọ́, nílọ́po ìlọ́po ni ó dé sọ́wọ́ wa lọ́dún yìí. Inú ìrọ̀rùn ni ó sì jẹ́, kò ní múnira dání o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bembeyeke TV tẹ́ ẹ ti ń fi àtìlẹ́yìn hàn sí wa ní gbogbo ọ̀nà, nípa wíwo fídíò wa, nípa títì wá lẹ́yìn fún wa lámọ̀ràn, àdúpẹ́, àmọ̀rírì. Tọdún yìí, a túnbọ̀ gbìyànjú láti jẹ́ kẹ́ ẹ túbọ̀ gbádùn ìkànnì yìí jù báyìí lọ. Mo wà pẹ̀lú Wòlíì Fẹ́mi Wahab láti Madrid ní Spain. A kú ọdún tuntun o, Wòlíì Fẹ́mi Wahab.
Mo kí yín olótù àti gbogbo àwọn tó ń wò wá, tó ń gbọ́ wá káàkiri àgbáńláyé. Ọlọ́run ọba tó ṣọ́ wa títí ọdún tó kọjá kò ní fi wá sílẹ̀ ní ọdún tí a wà yìí.
Àmín.
Gbogbo àdúrà tí a gbà níbẹ̀rẹ̀ ọdún yìí, Ọlọ́run á jẹ́ kó mú wá sí ìmúṣẹ ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo ogun kógun, gbogbo ogun kóògùn tọ́tà ń gbèrò láti bá wa jà, ọ̀rọ̀ á bá wọn wí ní orúkọ Jésù.
Àmín.
A ò ní pàdánù ọmọ, a ò ní pàdánù ọkọ, a ò ní pàdánù aya, àwa náà ò ní pàdánù ara wa ní orúkọ Jésù. Nàìjíríà á sàn wá, ìlúkúlù tá a lágbàáyé á sàn wá ní orúkọ Jésù. Àwọn Nàìjíríà tó wà lókèèrè, wọn ò ní fòkú ránṣẹ́ sílé, bẹ́ẹ̀ ìrí ayọ̀ yín wàá fi máa ránṣẹ́ sílé ní orúkọ Jésù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ ṣeun, Wòlíì Fẹ́mi Wahab. Yorùbá máa ń sọ pé ọwọ́ gẹ́ngẹ́ ló ń ṣíwájú ijó. Àwọn èèyàn ń dúró wípé Wòlíì Fẹ́mi Wahab, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ yín pé tó bá ti kù bí ọjọ́ 3 kọ́dún parí lẹ́yìn tí máa ń lọ ń jókòó wà níbì kan tó jẹ́ pé ẹ̀yin àtọlọ́run nìkan tẹ́ mọ́ gbàdúrà. Nígbà tẹ́ ẹ sì dé wà yìí, àwọn èèyàn ń fojú sọ́nà pé ǹjọ́ láwọn nǹkan tọ́lọ́run bá yín sọ nípa 2025, nípa ẹnìkọ̀ọ̀kan, nípa àwùjọ tàbí nípa orílẹ̀-èdè.
Ẹ ṣe olótù. Kí n tó lọ síbẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ méjì kan. Alákọ̀ọ́kọ́ òun ni pé mi mọ̀ túmọ̀ Yorùbá wòlíì. Èmi ìránṣẹ́ Ọlọ́run lèmi, torí yẹn yé èmi, torí mo ti try láti mọ tó ń pè ní wòlíì yẹn, mi ò understand ẹ̀. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ẹ̀, Ọlọ́run rán mi níṣẹ́, mò ń jẹ́ṣẹ́ yẹn, ó tẹ́ èmi lọ́rùn. Èmi mọ tó ń pè bẹ́ẹ̀ ni wòlíì yẹn tèmi o. Ẹlẹ́ẹ̀kejì, ní àná àbí àárọ̀ yìí ni ẹnìkan send kinní kan sí mi nípa wọ́n pe wòlíì, wọ́n pe pastor man of God kan ní Mbaka ní ilẹ̀ Ìgbò.
Reverend Mbaka.
Yes.
Reverend Father Mbaka.
Wọ́n tún sọ nípa bàbá Adébóyè náà. Ìkànnù wọn sọ̀rọ̀ kan, ìkànnù wọn sọ other side there, bíi pé wọ́n ní nǹkan máa, bóyá nǹkan máa, nǹkan ní nǹkan máa rọ̀ Nàìjíríà ni o, ìkan ní nǹkan máa le. Àmúyẹ̀yì dẹ̀rẹ̀, wọ́n sọ pé Ọlọ́run ló sọ nǹkan yẹn fáwọn. Pẹ̀lú Mbaka yẹn dẹ̀rẹ̀ is a popular man of God. Bàbá Adébóyè náà, the same thing. Nígbà tó wá send kí ẹ sí, wọ́n wá sọ fún mi pé àwọn ọmọ ọjọ́ mi ni pé nǹkan tí mo máa ń sọ léléyìí o. Mo wá rẹ́rìn-ín, mo wá sọ fún wọn pé kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn àwọn nǹkan ẹ̀mí. Ṣe ní gbà mí wà tí màá fẹ́ tí màá ṣe pé bẹ́ẹ̀ ṣe máa ń bèèrè lọ́wọ́ mi, ẹ mọ̀ mí dáadáa. Tí èèyàn bá pè mí ní one on one, ah, èyí tí mo ṣe last time, àwọn tó pè mí fẹ́ tó 15 or 20 people. Èmi ń sọ fún mi pé, ah, Ìbá nìkan tí mo sọ lómi mi, ó kàn ń yà wọ́n lẹ́nu pé báwo ló ṣe rí báyìí. Mo ní à, èmi kàn láàkí máa torí kọ̀ọ̀kan ń fi kíní yẹn, wọ́n fi ń bí kan fi ń ra popularity. Nǹkan tí mo sọ yẹ yín sìn kọ́ lè mọ̀ pé Ọlọ́run bá mi sọ̀rọ̀. Kí nìyẹn túmọ̀ sí? Kí nìyẹn? I don't see as anything. Bí mo ṣe sọ́dọ̀ Ọlọ́run yẹn sìn, ìránṣẹ́ Ọlọ́run kan pè mí láti Amẹ́ríkà tó ló máa ń pè mí dáadáa. Bí mo ṣe wà lọ́dọ̀ Ọlọ́run, ó rí mi fúnra ẹ̀, ó lóun rí mi ní Holy of Holy. Ah, ó ní, "Man of God, ẹ̀dẹ̀ ń ṣe bí ẹ pé." Mo ní, ah, mo ní kí nìyẹn ò jẹ́ nǹkan kan gbàdé kí mo gbéra mi lọ síbẹ̀. Ọlọ́run ló ń ṣe kíní yìí, kò ń ṣagbára èèyàn. Sọ̀rọ̀ yẹ yín sìn, ẹ jẹ́ ká fi yẹn síbẹ̀. Ṣe rí, mo fẹ́ sọ àwọn nǹkan díẹ̀ tó Ọlọ́run sọ fún mi. Mo fi àwọn díẹ̀ sí àkọsílẹ̀ torí nǹkan pọ̀ o, torí tí mo gbà látọ̀dọ̀ Ọlọ́run, odidi ọdún 2 mi lò lótọ́. Tara ti tèmi, ti ìpè ti tèmi, ti gift ti tèmi, tàwọn tí ẹ pé èmi mo mentor wọn tọ́rọ̀ rán mi sí lásán, nǹkan 17 náà fún wọn tí wọ́n ní kí n fún àwọn tools tó máa rán ministry, 17 things. Àwọn tọ́lọ́ tí mo lò tọ́lọ́ kí mo train wọn nìyẹn o. Tìyàwó mi ọ̀tọ̀, tàwọn ọmọ mi ọ̀tọ̀, tìlú ọ̀tọ̀, tíṣẹ́ tá à ń ṣe yìí ọ̀tọ̀, ti Christianity general ọ̀tọ̀, wọ́n pọ̀. Ṣùgbọ́n máa sọ díẹ̀ ńbẹ̀ níbi táwọn èèyàn fẹ́ gbọ́ gangan lọ́kọ̀ lọ síbẹ̀. Mo ti sọ eléyìí fún yín tẹ́lẹ̀ kí n tó tiẹ̀ kò ń sọ̀rọ̀ 6 months. Mo ti sọ eléyìí fún yín. Ẹni bá gbọ́, ẹni bá jẹ́ lóhun ò gbọ́, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Eléyìí kí n fẹ́ sọ yìí, Ọlọ́run tó confirm ẹ̀ fún mi ní nǹkan bíi 6 or 5 months ago. Mo lálàá, mo sọ fún yín, mo rí President Tinubu, ó wà lórí wheelchair. Wọ́n ti gbàjọba ọmọ lọ́wọ́ tán, wọ́n ti bíi pé kò ní hope mọ́, bíi pé kì í kó sick o, but ẹni tó wà hopeless. But àwọn tó wà lẹ́yìn ẹ̀ ṣe, ah, kíní kan kíní kan, fọwọ́ lẹ́rán báyìí, ìkà kí ìgbà pé jàǹdùkú wá rob èèyàn, ó sì jẹ́ pọ́n ṣe tó fẹ́ ṣe tán báyìí, ọkàn ọkọ̀ wá báyẹn ni ọ̀dẹ̀ fa sẹ́lúlà jáde, ọ̀dẹ̀ pè káwọn tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ọfà, wọ́n kó ogun wọn ni ọ̀dẹ̀ wà lórí àlééfà. Mo wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run gbà yẹn, mo sọ fún yín pé ẹ lè rántí, Ọlọ́run ní lójú gbogbo èèyàn àti pé òun fúnra ẹ̀ ó máa le láti débi pàtó ipò yẹn o, ṣùgbọ́n that minute òun ló máa débẹ̀. Kẹ́ni bá lọ kọ̀rọ̀ yẹn lẹ̀ lẹ́nu sẹ́wọ̀n pé nígbà tó kọ́ máa débẹ̀ lápjọ́ kínní àná, mo sọ̀rọ̀ yẹn fún yín náà. Mo ní primary nígbà yẹn, wọ́n ti primary kan, wọ́n ti ṣe primary rárá. Mo ní Tinubu ló máa débẹ̀. Ọ ní ẹni à primary gan mà ti ń dàgbà kan, ò tí sọ pé mi ló kàn gbà yẹn rárá. Bí nígbà tó máa délẹ̀ tán, ẹ pè mí, ẹ̀yin lẹ́kọ́ pè mí pé, "Man of God." Mo ní à, Ọlọ́run ń sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Mi ì sọ nítorí kí ló wá fún mi lówó tàbí kẹ́nìkan bá mi lọ́la, àbẹ́nìkan pè mí ń sìn kí mo ní kó pè mí ń sìn, àbí ẹni mo ti ń fún mi lọ́ba kíá ó pè mí, ó ara fún mi lówó, ọ̀bá mi sanwó lé mi rọ o. Ó dẹ̀yìn ìgbín yẹn, oníṣẹ̀lẹ̀ sí mi wọ́n ẹ gbàgbé ẹ̀. Ṣé rí ní Nàìjíríà ní ọdún tí a fẹ́ mú yìí again, kí ọlọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀, odò á gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. Ẹ̀kún omi odò ìwé lọ ń wẹ̀ yẹn, swimming pool ní o, odò ní o. Àwọn ẹ̀mí òkùnkùn wọ́n ní ìdí ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ fẹ́ dárú ọgbọ́n yẹn. Anybody wà very careful. Number three, ìrántí Ọlọ́run tí yìí ò fọkàn sí rárá, wọ́n á ká nǹkan tí ò dá wọn lọ́wọ́ dùn yìí o. Tẹ́ pé àyà everybody lọ ni pé, ah, ṣé gbogbo ìrántí Ọlọ́run wà ní fake ní inú ọdún táwa ń bẹ̀ yìí ni o. Ọlọ́run wá ní kí n sọ fún àwọn èèyàn tó ń sunkún wà nínú Kìrìsìtẹ́nì, àgàgà àwọn tó jẹ́ bí òṣìṣẹ́ nínú ìjọ. Ọlọ́run ní kí n sọ fún yín, tí wàá mọ̀ pé bẹ́ẹ̀ yẹn òun ẹ ṣe mọ́, nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ ṣe. O gbọ́dọ̀ wà determine. Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ lè gba àwẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, o gbọ́dọ̀ lè dá dúró. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Tó o bá ti lè ṣe yẹn, fọlọfọlọ ṣọ́ máa bá lọ nìyẹn. Ìyẹn ló fà á tẹ̀síṣẹ́ pé ìránṣẹ́ ọlọ́mí àti ohun tí ò dá báyìí, ṣọ́ọ̀ṣì àtún máa kún lákùnfàyà, because ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀, wọ́n ti rí i pé àwọn lè dá dúró, àwọn lè dá kankan ṣe fúnra wọn. Àpá àti pé wọ́n ti ra eléyìí tí man of God tẹ́ pé jẹ́ tó send pé yẹn wọ́n ti ra yẹn, ìyẹn náà wà ń bẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà kọ́ ni rè wọ́n ti ra, ọ̀pọ̀lọpọ̀ lè dá dúró ni. Fear of unknown. Nítorí Ọlọ́run tó sọ fún mi ni pé religion kan máa jáde wá again ní Nàìjíríà. Ṣé gbọ́ mi? Religion kan máa jáde wá Nàìjíríà. Religion yẹn á fara pẹ́ Christianity, ṣùgbọ́n ìṣesí wọn á yàtọ̀, á reign Bíi 5 to 6 years. Táwọn bá ti ń lọ, bá ti ń gbàdúrà, àmà result, nǹkan máa dáa fún wọn. Olótùú, wọ́n jọ gọ̀dọ̀ sọ́bọ ní o. Ẹni tó fún ọ̀bọ lọ́gẹ̀dẹ̀ kò fẹ́ràn ọ̀bọ o. Gbogbo tó ń jẹ yẹn, wọ́n fi ń ra ire wọn ni wọ́n fi ń gbà. Gbogbo ẹ̀, kódà bí tí wọ́n wọ mọ́tò dé, kódà wọn ò ní rìn, wọn arákùnrin kọjá bẹ́ẹ̀.
Wọ́n tún ní rìn.
Torí pé kí ni, tó bá rìn yẹn tún dáa díẹ̀ pé á wọ́ọ̀sì kọjá. Wọ́n wà very careful. Ọlọ́run wà, ṣùgbọ́n wá Ọlọ́run rí kan bọ́ ṣe ń sìn. Má ẹ̀kẹ́ nìkan tàn ẹ́, má fi ènìyàn ṣe ẹlẹ́ran ara ṣe àgbọ́kànlé ẹ̀ báàbò wọ́n wa. Ọlọ́run tún sọ fún mi, ó ní politician kò lè ran ẹnìkankan lọ́wọ́ o. Politician cannot help more than God. Politician kò lè ràn ẹ́ lọ́wọ́ ju Ọlọ́run lọ o. Ọlọ́run náà lè ràn ẹ́ lọ́wọ́ kọjá capacity ẹ̀. Tàbí kọ́ Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, nǹkan kan ni wàá máa ṣe tọ́lọ́run àbẹ dá sí. Nǹkan kan ni wàá plan tọ́lọ́run àbẹ ṣe kí ni tí a fọ̀nà ẹ̀hàn ẹ̀ ní. Ọlọ́run ní kí n sọ fún àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bandit influencers, àwọn tó ń sponsor bandits, wọ́n máa arrest wọn tó. Kódà ẹni tá àrò máa wà ń bẹ̀, kódà ẹni tí ò ní ṣàwùsá bá wà ń bẹ̀. Ọdún yìí náà ni, ọdún yìí á ya everybody lẹ́nu. Ọlọ́run tún sọ fún mi pé ritualist ó máa pọ̀ gọ́, ṣùgbọ́n wọ́n á wà systematic. Wọ́n lè sọ pé àwọn ń ṣiṣẹ́, wọ́n lè pa àwọn fẹ́ dáṣẹ́ lẹ̀. Gbogbo oríṣiríṣi ọ̀nà tẹ́pẹ́ lè rò rárá wọ́n máa gbà, torí pé kí ni? Wọ́n ń wá owó òjijì. Tí wàá la máa ṣe ni pé kí anybody di òpó Ọlọ́run mú níbi tó ṣe sí, máa wọnà àti jẹ́ ń bẹ̀ o. A lè ra lọ ẹ̀ ká má ra bọ̀ ẹ̀, gàgà àwọn obìnrin wa. Ọlọ́run sọ fún mi pé UK, wọ́n sì máa padà darapọ̀ mọ́ EU padà gé European Union bẹ́ẹ̀ ni.
Ṣé nu 2026 yìí náà?
Tó o bá tí plan ẹ lọ́dún yìí, next year tó wá ń bọ̀ lọ́hùn, á bẹ̀ sí gbégbèsè, because Ọlọ́run ti sign sí, because ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run gbà míì. Tó wá sọ pé Ọlọ́run máa ṣe nǹkan fún ẹ, ó lè jẹ́ ní, ó lè jẹ́ ọdún 10 bẹ́ẹ̀ kí ní ìyàpadà wá sí mùsẹ̀, torí long time something ni. Kò ṣe pé ọ̀rọ̀ ẹnì kan ṣe pé wọ́n á ṣẹ̀ṣẹ̀ debate, wọ́n á ṣẹ̀ṣẹ̀ lọ parliament, wọ́n á ṣẹ̀ṣẹ̀ election. So má ṣe pọ́dún yìí nísìn, ó lè yá lọ́dún yìí, wọ́n lè má tètè yá bẹ́ẹ̀ tí wọ́n máa padà join. Ẹ mọ̀ tó ń pè ní BRIC nation?
Ok, BRICS, BRICS.
Àwọn BRIC, àwọn tó ṣe join.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ tí wọ́n bí r tó fẹ́ counter dollars.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Wọ́n máa gain ní ground lọ́dún yìí.
Wọ́n máa gain ground.
Wọ́n máa gain ní ground lọ́dún yìí. Nǹkan máa ṣẹlẹ̀ tẹ́ka wọn náà gain ní ground tí wọ́n tẹ́sẹ̀ wọ́n á mú ilẹ̀. Ọdún yìí, òjò máa pọ̀ ní Nàìjíríà. Wọ́n náà kí mo sọ yẹn náà last time. Ọlọ́run tún fi hàn mí, òjò máa pọ̀, kí ọlọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀. Ọlọ́run tó sọ fún mi nípa àwa Kìrìsìtẹ́nì ọ̀ṣọ́. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú páńpẹ́ lónìí jù, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó hàn dé ní ṣọ́ọ̀ṣì káàkiri ni. Ọ̀pọ̀lọpọ̀ ordination yẹn is not an ordinary pé kán anybody ṣọ́ ara ẹ̀ tàbí holy communion, gather together, drink. They are initiation unknowingly to many people. O lè máa wò pé kinní kan lásán ni, ojú tó fi fojú, wọ́n lè fojú wo kinní yẹn lásán báyìí, wọ́n ti initiate sí, wọ́n ti fi nǹkan sínú ẹ̀, òde nímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ holy communion ló ń gbà mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń tà fún wọn bí handkerchief máa fi nujú, ọ̀pọ̀lọpọ̀ bí ọṣẹ máa fi wẹ̀, gbogbo àwọn kinní ẹ̀, ìsàlẹ̀ odò ló ti ń gbàgbára ẹ wá. Kí Christian àwọn náà wà very careful, ká máa ṣe nǹkan tìfura tìfura. Eléyìí tí mo fẹ́ sọ yìí, òun ni nǹkan tó ń send sí mi nípa Father Mbaka àti Baba Adébóyè. Ọlọ́run sọ fún mi pé price of thing will continue coming down ní Nàìjíríà. Kò ń ṣe now, as from May in Nigeria. Nǹkan stand still díẹ̀, bẹ̀tẹ̀ wá ti wá di May, á bẹ̀rẹ̀ sí ní come down. Kí anybody ma Egbò tèmi sọ yìí, ẹ máa kọ́ síbì kan o. Ṣé mo kí mo sọ̀rọ̀ kan fún yín? Ọlọ́ ebi tí mo sọ ìbá ní kí n máa sọ fún yín, kí n máa sọ tán lè ṣe sí, kò sí tí ò ní solution o. Torí tọ́lọ̀ bá sọ nǹkan fún yàn, kí yàn bá lè ṣiṣẹ́ lórí ẹ̀ ló máa ṣe ń sọ lọ́wọ́ ń ṣèkà. Although majority of team máa ń jẹ́ permanent, but ó lè jẹ́ 2 of 100. Ó ti yẹ yín sí. Some people, okay, eléyìí ní ṣe pẹ̀lú àwọn ọmọ ìjọ ti tèmi ni. Àwọn dàtí ìtọ́lọ́run ní kí n sọ ni pé àwọn governor Nàìjíríà tí a rò pé wọ́n fẹ́ ṣiṣẹ́ fún Tinubu, wọ́n á ṣiṣẹ́ pa ni o. Tán kúrò ní party wọn yẹn, wọ́n wá ṣiṣẹ́ pa ni, kó fura. They are what? They are spy. Wọ́n kàn wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ní lọ́kàn. Opposition ló fẹ́ lò wọ́n. Gbogbo nǹkan ẹ̀ tactics ni. Wọ́n á fẹ̀yìntì pé, ah, mo ní náà 36 kìíní kan state, almost 30 something lọ́wọ́ lọ́ndà tèmi nìkan. Tó bá gbójú lé yẹn, alágùn o, alágùn tí o bá tètè wọ̀n kan tó máa ṣe láti bẹ̀rẹ̀ wá. Torí tí n bá fi, torí èmi ní policy kan, tí n bá ní 50 people mo ránṣẹ́, òwe ọ̀rẹ́ mi kan mọ Ghana ni, ó ní àgbàlagbà tó rán ọmọdé níṣẹ́ ni, ẹsẹ̀ ló máa sinmi, ọkàn ò ní sinmi.
Bẹ́ẹ̀ni.
Owó yẹn mi ò kì í gbàgbé. So tẹ́ bá ti rán yàn ṣẹ́ Tinubu, make sure pé òyàn kí ni òyànyàn tí wọ́n tá máa rí tó lọ, tá máa wo àfíà àwọn gbèsè tó ń gbé. Otherwise wọ́n á gbèrú látẹ̀yìn. So ǹjẹ́ kó fi ọdún ọ̀sẹ̀ 2 tó fi settle, ó lè máa lóṣù kan má settle, tá máa làágùn, á padà work, ṣùgbọ́n kò ń ṣe kan tó yìí sí. So ètí mo kàn lè sọ for now pẹ̀lú èyí tí mo ti sọ pé ọdún tó dé òun nìyẹn. Ọdún tó kù sí ó ní ṣe pẹ̀lú ìjọ ti tèmi àtàwọn individual ọ̀rẹ́, àwọn àna, àwọn pásítọ̀ ń dà mí, gbogbo àwọn ènìyàn wà fún yẹn jẹ́ lọ bí 40 something. So eléyìí tí mo sọ igan torí tí mo ṣe plan ẹ̀ pé kí n lè gather ìjọ pẹ̀lú èyí tí mo ti ní tẹ́lẹ̀. If not, I don't say it. Bẹ̀ẹ̀ tí ìbá wá bá mi, tó bá béèrè lọ́ọ́, máa sọ fún ẹ. Tó bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ọ̀dà, ẹ ṣeun. Mo rántí pé ní ọdún tó kọjá, ó wà lára àwọn tẹ́ ẹ sọ nínú àsọtẹ́lẹ̀ pé Olúwa fi hàn yín pé àṣírí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run fẹ́ tú. Lásìkò tá a tún wà yìí, ẹ tún sọ wípé àṣírí ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run míì táwọn èèyàn ò tiẹ̀ àtúnro kàn ẹ̀, ó tún máa tún 2026. Ní
Kò tiẹ̀ wá ń ṣe àwọn, kò ń ṣe àwọn new generation tó yẹ pé old one tá a fi pé kinní ni wọ́n ni mo sọ lè tọ́lọ̀ máa tún ṣe o. Tá a ti wọ́n tó yẹ kí wọ́n ti compromise tá a dẹ̀ mọ̀.
Now, ní ó kù díẹ̀ kí 2025 parí, ìkan lálẹ́ wò nípa ti Pastor Chris àti Doris Ọ̀chalà, eléyìí tí Doris Ọ̀gálà, eléyìí tí wọ́n sọ tó sì bẹ̀rẹ̀ sí lọ káàkiri ojú òpó ayélujára. Doris sọ wípé Pastor Chris o, ẹ ẹ òun fẹ́ òun fi ẹni tó ń fẹ́ sílẹ̀ òun Pastor Chris gbàkàwó kan, ṣùgbọ́n kò pẹ́ Pastor Chris náà jáde. Wọ́n ní lóòótọ́, wọ́n ní gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń gbọ́ yẹn kọ́ lóòótọ́ o, ṣùgbọ́n àwọn tọrọ ìdáríjì, wọ́n kúnlẹ̀ níwájú pẹpẹ, lórí pẹpẹ níwájú àwọn ọmọ ìjọ. Àwọn èèyàn pàtẹ́wọ́, àwọn ọmọ ìjọ wó sà. Ṣé ẹ mọ̀ pé Pastor Chris ti ronúpìwàdà pátápátá? Ọdún àwọn èèyàn míì tún ti ń jáde o, yàtọ̀ sí obìnrin yẹn. Kí lè ń tẹ̀lé sọ lórí ẹ̀?
Ẹ ṣe, olótù. Mi ò tí ì gbaṣẹ́ ìránṣẹ́ rárá, àbí mo tiẹ̀ ti gbaṣẹ́ ìránṣẹ́ ni máa yẹn wá sí Madrid. Inú àwọn sister kan wà tó lọ́wọ́ kọrin níbẹ̀ tó jẹ́ pé mo mọ̀ wọ́n. Mo wá ẹ wò jẹ́rí àwa Christian.
Ẹ má bínú, ẹ bá wa mú níbi tẹ́ sọ pé ẹ wá pé ń gbà tí wọ́n wá sí Madrid pé ẹ wá ṣe kinní kan.
Mo wá láàlá, mo láàlá sí i. Àlá yẹn dẹ̀ lágbára gan. Mo wá pe man of God yẹn nígbà míì tí ìgbàṣẹ́ ìránṣẹ́. Mo ní kí ni nǹkan yìí túmọ̀ sí? Máa yẹn dùn yẹn sọ tó jẹ́. Mo tún pe ẹlòmíì Ìyẹn ò tiẹ̀ wá sí ní bíbá yìí rárá. The same thing la méjèèjì sọ. Èmi dẹ̀ jẹ́ ẹ̀dá kan torí ẹ̀ mo fẹ́ kí gbogbo èèyàn kẹ́kọ̀ọ́ látara tèmi. Kí n tó lè gbàyàn gbọ́, màá ṣe bàbá ńlá bàbá ńlá fẹ́ investigation ti tèmi náà. Mi kàn déédéé tẹ̀lé yan. Before you follow me, pray well. Gbogbo àwọn tí mo mentor lénìí, mo ní kàn lọ gbàdúrà ní tọ́lọ̀. Wọ́n ń rí mi lójú àlá fúnra wọn, wọ́n ń rí kí mò ń ṣe prayer, wọ́n ń rí mi kí mò ń fò lókè kó tó lè pọ́n tẹ̀lé mi ni o. Iṣẹ́ èyí tí mo lọ yìí sìn, apostle kan pè mí, mo sọ fún yín, ó rí mi ní Holy of Holy. Wọ́n wọ́n pé, "Ah, prophet yìí rèé kẹ́." Àwọn àjọ ń sọ̀rọ̀ o. Fúnra ẹ̀ ló pè mí pé, "Ah, báwo mo ṣe ṣe?" Mo ní kò yé báwo ṣe ṣe kí èmi kàn bẹ́ẹ̀ lọ́run ṣe ní kí n ṣe tèmi lèmi ṣe ṣe. Ọlọ́run ló wá kó ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀, because wọ́n máa ń pa ọkàn ní Yorùbá, wọ́n ní ìyànjú ni àgbẹ̀ ń gbà, Ọlọ́run ló mú ṣú ta. Ìránṣẹ́ Ọlọ́run máa tọ́ pé tó bá rí tó bá ń ga kábàá pé èmi mo wà bẹ́ẹ̀, Ọlọ́run ń lò mí. Ṣé o bribe Ọlọ́run ni tó fi ń lò ẹ́? Báwọn tiẹ̀ ṣe jẹ́, Ọlọ́run ló ń ṣe kinní yẹn. Ẹ̀dá kan ò lè pé òun lòun jẹ́ báyìí, Ọlọ́run ló ń jẹ́ báyìí. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn fún mi náà, wá lọ ṣe kíni, wá lọ wọlé àdúrà sí i, torí bó ṣe ń ṣe deliverance yẹn gbà yẹn lọ́hùn, ó motivate me. You understand? The same thing tó sọ fún mi ni mo rí ń bẹ̀. Mo sọ̀rọ̀ kan ní fún yín nìkan bíi bóyá 2 months ago, interview, 95% àwọn men of God Nigeria, they are fake, they are not real.
Kí lẹ pé? How many percent?
95%, 95. Even among the five, half of them are compromised already because of material things. Ṣé wàá rí n tó ṣẹlẹ̀ yẹn? Ẹni tọrọ ìfàdí àmì ìdáríjì ó ṣe ṣé bẹ́ẹ̀ ni báwo ṣe sọ. Kálá wà ní country bíi abroad yìí ni, ó yẹ kó wà ní prison báyìí.
Ní Pastor Chris.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, kálá abroad bá ní, á wà ní prison, because primary assignment government ìlú kan ní welfare ọmọ ìlú yẹn. Kò bá ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì, kò bá ṣẹlẹ̀ nínú mọ́ṣáláṣí, kò bá ṣẹlẹ̀ nílé Ifá, ọmọ ìlú yẹn ni, kó tó di Christian, kó tó di Muslim, kó tó di babaláwo. So but ìlú yẹn, pàdípàdí, ó lè jẹ́ pé commissioner kan lè jẹ́ church ẹni, ó lè jẹ́ governor kan sì lè jẹ́ special father ẹni, father president. So a máa ń carpet nǹkan, a máa ń ṣe pá wa ní tẹ̀wárà nìkan tán fún kùmọ̀ báyìí, òun tó ń ṣe ara wọn ni o. Fún ti eyín sí lóòótọ́ ló tọrọ àforíjì, ṣùgbọ́n àwọn victim ńkọ́? Kí wàá ní fake tàwọn yẹn? Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Ìjọba mú yàn kan ṣoṣo tí ò dá wọn jù sẹ́wọ̀n tó, kí wọ́n fẹ́ gé níbẹ̀ tí wọ́n tẹ̀ lọ́pàá gan. Ṣùgbọ́n á jẹ́kọ̀ọ́ fáwọn tó bá ń kù lẹ́yìn láti má ṣe irú ẹ̀ mọ́ náà ṣe ń ṣe irú nǹkan yẹn. Tó ń bá ṣe, tó bá mu jẹ́ǹsì, èdè mìíràn ṣe irú ẹ̀ pé tó ń bá tọrọ àforíjì, ọ̀tán náà nìyẹn. Àforíjì ń sìn nínú Báìbù nìyẹn wà, yẹn ò sí nínú law, kò sí nínú law. Ọlọ́run lè dáríjì ẹ, ṣùgbọ́n wàá jìyà ṣe ọwọ́ according to law of a country. Tẹ bá rántí, lady yẹn sọ débi pé gbọ́n òun kú sí. Ṣé àforíjì ló máa jí ẹ̀gbọ́n ẹ̀ padà, àbí àwọn tó rape ló jẹ́ 15 15 years yẹn, ẹ̀mọ́ tó fẹ́ dà tẹ́pọ̀n ló da ìrìnàjò ayé wọn rú? Ṣé apology yẹn ló máa settle ẹ̀ nínú under law of a nation? Olóòtú, ẹ jẹ́ ká máa mọ tá à ń ṣe o ní Nàìjíríà o.
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Ó ní láti ṣe àwọn restitution kan. Nígbà tí mo wà ní ordinary church Christian, mo burú díẹ̀. Mo béèrè béèrè kan, ẹni ká wí ní kẹ Christ gbogbo world. Ṣé èèyàn tó níyàwó mẹ́ta sí mẹ́rin tó lè bímọ fún tẹ́lẹ̀, níyàwó kan ní gbogbo wa ní, ó dẹ̀ ti born again, kí ló máa ṣe? Mo bì lọ́wọ́ wọn jọ yẹn nígbà yẹn lọ́wọ́, ṣé ó fẹ́ lé àwọn ìyàwó yẹn dànù ni? Mi ìbímọ mẹ́ta, ìbímọ mẹ́rin, ìbí márùn-ún, ọlọ́dẹ̀ ní ká fẹ́ ìyàwó kan, ọ̀dẹ̀ ti fẹ́ mẹ́rin sí márùn tó di gbogbo Ọlọ́run gbọ́. Wọ́n sì wá ń ṣàlàyé gbogbo ẹ̀ fún mi pé ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí. So restitution gbọ́dọ̀ wà. O gbọ́dọ̀ surrender fúnjọba, ara ẹ̀ fúnjọba. O gbọ́dọ̀ face penalty.
Á dẹ̀ fèsì Ọlọ́run pé bí kò máa ṣe, kò máa ṣèjọ, kò máa tún máa ah, it's a stain to body of Christ. Kò máa tún máa lọ ṣe bẹ́ẹ̀, àwọn míì àtún copy now to make sense. Nínú apology yẹn ò mú làákà ìdání. Even ní church, tí workers lásán tó bá ṣàṣe má ṣe, wọ́n á fún suspension, ó kéré tó 3 months. Ta ló suspend òun sí? Ẹ jẹ́ ká máa bára sòótọ́ ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ṣé gbogbo àwọn nǹkan tí n bá ń sọ, èyí máa ń ní example. Mi dẹ̀ kí n gbé lẹ́ni, mi ò mọ̀ rí, mi dẹ̀ fẹ́ mọ̀ ọ́, mi dẹ̀ sínú àwọn tó ṣe nǹkan ìsún mi mọ̀ ọkàn nú wọn, ṣùgbọ́n bó ṣe yẹ kó rí, èyí máa ń sọ nǹkan. So ẹ jẹ́ kí n dákẹ́ báyìí náà, olótù.
Ẹ sà, ẹ àwọn èèyàn ní ènìyàn wonú, èèyàn wòde, Ọlọ́run wo ọkàn lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Pé ó ṣeé ṣe kọ́lọ́run dẹ̀ tí wàá dáríjì Pastor Chris o. Àwọn kan wá tún sọ̀rọ̀, àwọn kan ní men are polygamous in nature, pé Pastor Chris sì rèé, pé wọ́n wà polygamous in nature ni wọ́n ṣe ní oríṣiríṣi àwọn obìnrin, pé àti pé ìyàwó ò sí nílé wọn. Ẹ gbọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn?
Olóòtú, ṣé tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tó dáa o. Men are polygamous in nature. Ṣé gbogbo men ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ lè máa lo mọ́tò ń sìn, kò nídìí pé kò mí pé kò ń èmi náà. Stealing tẹ́ ń wò yẹn, wọ́n sábà kọ́ yan láti ká máa jí ẹ̀rọ jọ ń sàásùn bàbá yá wa mélòó tí máa ń bẹ̀rẹ̀. Kí ló ta fa stop ẹ̀? A gbọ́dọ̀ máa fìbàjẹ́ ṣayọ̀ ká ní nature ni. Eré mi náà bímọ, ibo náà bímọ, n tó ń ṣe fún àwọn ọmọ ọlọ́mọ yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ fọmọ tiẹ̀ wá ló ṣe máa rí. Polygamous in nature kò ní kó fi ìlú má ṣiṣẹ́, because ẹni má bá ọmọ 15 years sùn, kí ló fẹ́ pẹ̀lú yẹn? Child abuse ní now. Nature yẹn ò ní help ẹ, law ló máa take course. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run aláàánú ni. Our God is a merciful God and is also a consuming fire. Káyọ̀ máa rántí pé Bible, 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 Bible complete o. Mi ní kọ́lọ́run má dáríjì, ṣùgbọ́n ó gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan, kì í pé just like that, kó tún máa perform miracle lẹ́sẹ̀kẹsẹ̀, kó tún máa teach lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn stupid. Tá a bá tiẹ̀ pé àwọn èèyàn stupid, àwọn ẹlẹ́sìn kejì ńkọ́? Wọ́n ní ìgbẹ́ kékeré létí àwo ẹ̀wà, ẹni ká nù kúrò ká máa jẹun lọ. Tó bá kúrò lójú, kò ní kúrò lọ́kàn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tí a máa wo pé nǹkan tí a sọ bá ló ṣe máa rí. Èèyàn ní wá in the next five, but tó bá gbé tó bá, ah, God forbid, if it is me, mi ìmọ̀ tẹ́lẹ̀, màá surrender mi fún ọlọ́pàá kí lọ́ọ́ take a course. Mo wá lè ní house arrest, but màá rí pé mo face penalty yẹn tọ́ mi yẹn sìn. Màá dẹ̀ make sure pé mo step down lórí pulpit for a while fún punishment, ó kéré tán one good years. Bẹ́ẹ̀ kó tún máa lọ pò ń preach. Kí ló fẹ́ máa preach? Ẹ mọ̀ pé gbogbo ọ̀rí bákan náà ni. Mo lè ṣe nǹkan fún yín kẹ́ forgive mi lẹ́sẹ̀kẹsẹ̀, èmi tí mo lè ṣe nǹkan fún mi kẹ́ forgive me after one year. Ṣùgbọ́n tó bá step down pé mo jẹ̀bi gbogbo ẹ̀sùn yìí, àtẹ̀yẹ tó ń sọ o, àtẹ̀yẹ tó ń sọ o, leader ni mí, mo gbà bẹ́ẹ̀, mo step down please for now. Ẹ rí i pé ìgbà tó step down yẹn, kó tún wá lọ bá lọ́ọ̀yà, kó jọ lọ bá àwọn ọlọ́pàá, kó wá kó lọ pé òun ti ṣe ohun tí ò dáa, nǹkan báyìí, nǹkan báyìí. Lọ́ọ̀yà aṣọ tó máa ṣe, wọ́n lè pé kó sọ fún àní 1 billion, wọ́n lè ní kó lo ẹ̀wọ̀n. Ṣé mo pé number one, àwọn àánú pépà kò ti clear rẹ̀ bẹ́ẹ̀ pé pay penalty, gbogbo àwọn tó ṣe tí ò dá sí yẹn, inú wọn á jọ pé ó jèrè sí ọwọ́ ẹ̀. Inú àwọn Kírísítẹ́nì náà tó ń rí i pé Kírísítẹ́nì báyìí ló ṣe rí, àwọn náà wò pé, ah, máa yí àwòkọ́ṣe ni, ó ṣe ohun tí ò dá, ó dẹ̀ surrender rẹ̀ fọlọ́run, ó surrender fòfin ìlú ẹ̀. Wọ́n ṣe ń ṣe Christianity nìyẹn.
Àwọn kan tó wá sọ pé ṣèbọn ti ní ìdá yẹn, pé wọ́n ti fi àwòkọ́ṣe lélẹ̀, pé kí wọ́n ti ṣó àwòkọ́ṣe, ṣé kì í ṣàwòkọ́ṣe ni?
Àwòkọ́ṣe tó ń sọ yẹn, irú yẹn sìn, tẹ bá wò dáadáa, deceiving attitude ni, deceiving attitude Láti lè má jẹ́ kí ọ̀rọ̀ yẹn escalate mọ́.
Attitude.
Ṣùgbọ́n wọ́n ní tọ́lọ́gbọ́n bá ń ṣe bí ẹni tó gbọ́n, òmùgọ̀ tó gbọ́n tó wà níbẹ̀ a máa bá wọn ká lọ ni. Tó bá sọ pé ó gbọ́n, àwọn kan àtẹ́gbẹ́ tí wọ́n ti gbọ́n dé yẹn nìkan ti bẹ̀rẹ̀. Tó bá ń ṣeré fáwọn èèyàn kan, èèyàn tí wọ́n lè fẹ́ mi, màá tú débi tó yẹ kí n tú dé fún òun ni mò ń sọ. Yes, Ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe. Èyí tó ń ṣe yẹn sì lọ́wọ́ ara ẹ̀ ní is not proper. The proper way is the law, because Bible says we should respect the law of the land. And Bible says we are the mirror to the people. As a mirror, what are you supposed to do? If this thing happen among people under you, what are you going to do to them? You will suspend them. Why you yourself are not in suspension? Why are you continue teaching? Teaching which word? So ẹ jẹ́ ká rò dáadáa o. Èmi ò rí ọ̀rọ̀ ńbẹ́. Òwe tó sọ yẹn, deceiving attitude ni láti bá lè shut mouth àwọn tó tún bá máa fẹ́ sọ̀rọ̀ jáde. Kò dẹ̀ mọ̀ pé gbogbo ohun tẹ̀ ń wò yẹn, Ọlọ́run ló dé. Mo sọ fún ìyàwó mi nígbà tí kíní ẹ̀kọ́ bẹ̀rẹ̀, mo ní a máa gbọ́ àṣírí tá a gbọ́ rí. Ó ní àkọlé nígbà bẹ̀rẹ̀ sí ó ní mo ní kíní, mo ní ìránṣẹ́ ọ̀rọ̀ mi tó tún wà ń bẹ̀, wọ́n tún pọ̀. Àwọn tó ń dákọ̀ tó wọ́n ti ṣe yẹn sí, wọ́n bribe ni o. Ọdún ìdá máa tún gbọ́, ẹ máa gbọ́, wọ́n bribe ni.
Wọ́n bribe.
Mi ò ní 10 million, mi ò ní 20, name your price náà ń ṣe. Ẹ máa gbọ́ nǹkan mi gbìyànjú abá everybody. Bó ṣe jẹ́ nìyẹn lóòótọ́.
Mo fẹ́ sọ nǹkan kan.
Ok.
Nínú ìwé mímọ́,
Bẹ́ẹ̀ ni.
ṣé lóòótọ́ ni àwọn èèyàn ló ń béèrè bẹ́ẹ̀ o, pé ṣé lóòótọ́ ni ìwé mímọ́ sọ pé dandan obìnrin kan péré ló yẹ kéèyàn fẹ́ gẹ́gẹ́ bí aya, àbí èèyàn lè fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin bó bá ṣe tó? Wọ́n á mú àwọn àpẹẹrẹ wá nu Bíbélì wípé bàbá gbogbo ayé tá a mọ̀ sí Ábúráhámù, ìyàwó kan kọ́kọ́ ni wọ́n fẹ́ o. Wọ́n ní bàbá Jésù gan ní ojú ayé, ìyẹn bàbá Jésù nínú ayé tá a mọ̀ sí Joseph, pé obìnrin méjì ni àwọn náà fẹ́ o. Wọ́n ní torí tẹ́ bá rántí inú Bíbélì tí Bíbélì sọ pé ọmọọba kan Jésù òun ni James, tó túmọ̀ sí pé ìyá kan tí ì ṣe Maria ló bí James fún Joseph. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mú oríṣiríṣi oríṣiríṣi wá wípé a sì rí àwọn tí wọ́n ní ju Ẹ má bínú, sọ pé a sì rí àwọn tí wọ́n ní ju ìyàwó kan lọ tó yẹ kó wọ́n rojú rere Ọlọ́run.
Inú mi dùn sí nǹkan tẹ́ béèrè.
A sì rí ìtẹ́gbẹ́ ẹyọ kan ṣoṣo ń gírò báyìí ló fẹ́, Ọlọ́run sì padà bínú sí Káìní. Ẹ gbọ́ ọ̀rọ̀ rèé o.
Ok, olóòtú, èyí tó dá yín lóhùn, ẹ má ṣe pé ìyàwó yín ò wo kìíní yìí o, mi ì fẹ́ wàhálà o. Ẹ má ṣe pé ìyàwó yín ò wo fídíò yìí kó má rò pé ń dọ́gbọ́n kan lábẹ́lẹ̀ o.
Iṣẹ́ tàwa làwa Iṣẹ́ tiwa làwa Iṣẹ́ tiwa làwa ṣe sà.
Ṣe rí, Ọlọ́run dá o. Ṣe rí Bible is a coded word. Tó o bá understand the Bible, wàá ṣe nǹkan ṣe. Mo sọ ọ̀rọ̀ kan fún yín rí bẹ́ẹ̀ bá rántí. Ṣe rí, I'm a pastor, I'm a prophet Fẹ́mi. Ẹ máa gbọ́ bí Bible ṣe rí nìyẹn o. Ṣe rò pé ẹ bẹ̀rẹ̀ láti Old Testament, ẹ wá parí ẹ̀ sí New One. Èmi ni Prophet Fẹ́mi ń sìn. Nígbà tí mo wà ní single, mò ń gbé káṣí pé mò ń gbé èrú màá balọ̀. Tẹ́ mọ̀ pé wọ́n lè fi abọ́ jẹun láàárọ̀ sí kí n fọ̀ ọjọ́ kejì. Ta ló fẹ́ mú mi sí? Kò sí ohun tán. The same me. Tí mo bá níyàwó, mi lè ṣe mọ́ o. Ẹ̀já tẹ̀ gbàgbé yẹn, mo lè má wẹ̀ fọjọ́ 2, ẹni tó bá mú mi sí òsì. Ṣùgbọ́n tí n bá níyàwó, the same prophet Fẹ́mi o, ní lè try ẹ̀. The same law yẹn change ni o. Ṣé rí bí ẹ bá ṣe ń bí ayé bọ́n ṣe dá ayé, bá ṣe ń pọ̀ sí, bá ṣe advance sí ni Ọlọ́run ṣe ń bá wa ṣe, Ọlọ́run ṣe ń bá wa tẹ̀lé lẹ́yìn tó ti yé yín sìn, tó fi wá di pé tí bá bá débi ọ̀rọ̀ bàbá Jésù, ẹ rántí pé gbogbo àwọn tá à ń sọ yìí, they are just living righteous life. They are not Christian. They are believers, because the meaning of Christian is anyone that follow the principle or the way Christ live.
A jẹ́
Jésù ṣe ní ká ṣe nǹkan. Kí lẹ wí?
Ẹ má bínú, a jẹ́ pé ọ̀rọ̀ kan táwọn kan náà tún sọ, torí ara àwọn ọ̀rọ̀ táwọn kan sọ ni pé wọ́n ní tá a bá fẹ́ tẹ̀lé Jésù pé kò yẹ ká ṣègbéyàwó, ká fẹ́yàwó, wọ́n ló yẹ kó
Mò ń bá a lọ, mò ń bá a lọ síbẹ̀, mò ń bá a lọ síbẹ̀. Mi ì sọ pé ìṣe tí Jésù ṣe, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó fi kọ́ wa, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó fi kọ́ wa. Àìmọye mathematics teacher tẹ́ pé àwọn tó kọ́ ní mathematics lọ́wọ́ àwọn báǹkì lé ní CBN tó lè kó ti jẹ mathematics teacher lọ. Ṣé ìbá mi yé yín sí? Ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó sọ fún wa yẹn, Òun làwa gbọ́dọ̀ máa tẹ̀lé. Bọ́lọ̀ ń ṣe ní kẹ́ ṣe rè, bọ́lọ̀ ń kò ní kẹ́ ṣe rè, bọ́lọ̀ ń ṣe ní kẹ́ ṣe rè. Òun fúnra ẹ̀ ò lè ṣe gbogbo nǹkan tó nìkan, kò lè pín ẹ̀ sí mẹ́ta. Ó dẹ̀ ní assignment Ọlọ́run fóun. Ṣé ń gbọ́ mi? Ó ní assignment Ọlọ́run fóun fúnra ẹ̀ pé nǹkan tí mo rán ẹ kó lọ ṣe rèé. Ọlọ́run lè rún ẹ̀yìn sí pọ́nmọ méje ní kẹ́ bí, èmi ò lè jẹ́ ọmọ ẹyọ kan ní ìbá àbóbìnrin sùn lójoojúmọ́, ọmọ ẹyọ kan ní máa bí o. Bọ́lọ́run ṣe rán èmi nìyẹn. Assignment Ọlọ́run fún òun tiẹ̀, bó ṣe ní kó ṣe é nìyẹn. Ìyẹn yàtọ̀ sí pé ntọ́lọ́run ní kẹ́ ṣe rèé o, ntọ́lọ́run ní kẹ́ má ṣe rèé. Another thing ni pé, olótùú, nígbà tí mo wà nínú ẹ̀sìn kan, wọ́n máa ń sọ kinní kan pé o bá lágbára láti fẹ́yàwó mẹ́rin mẹ́rin, kò fẹ́yàwó mẹ́rin o, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe déédéé pẹ̀lú wọn. Kò dẹ̀ sẹ́ni tó lè ṣe láyé. Déédéé yẹn ó ṣòro ṣe. Why? Oníyàwó mẹ́rin káṣẹ̀ wá lọ lọ́wọ́, ó fẹ́ máa ṣe déédéé síra wọn, bọ́dà tí kò bá lò pọ̀ ńkọ́? O lè ní strength lọ́dọ̀ ìyàwó kínní, ó lè gba ìyàwó kejì kó rẹ̀ ẹ́, ó ti ṣàbòsí. Ìyàwó kínní, ìyàwó kẹta, ó lè máa hùwà rẹ̀ sí ẹ. Ìyàwó kékeré ó lè máa wà tí ò dá sí ẹ. Kò sí ètò kan lọ́run o. Déédéé yẹn gbọ́dọ̀ máa ṣe ní èèyàn ní wá. Wàá fẹ́ ṣe kíni? Wàá fẹ́ play prank láàrin àwọn méjì àárín wọn, automatically ó ti ṣe Ọlọ́run. Kí n dẹ̀ sòótọ́ fún yín, àti tá a fẹ́ parọ́ fúnra lókù, olótù, kò sí ẹ̀dá kan tó lè fẹ́ràn ẹni mẹ́rin bákan náà. Á rí yàtọ̀ kọ̀ọ̀kan láàrin wọn, níbi tó máa gbé gbà nìyẹn. So tẹ́ ẹ bá ní pé òun fẹ́yàwó kíní, òun fẹ́yàwó kejì, á máa ṣàbòsí pẹ̀lú láàrin wọn. Alábòsí òdèdè òjọba ọ̀run. Bí kò máa parọ́ báyìí, ìyàwó ẹ ìyẹn báyìí mo fún irọ́ ló pa o, kó bá lè dùn ìyàwó kékeré nú ni o. À ń sọ nǹkan mi wá ìyàwó kò sí ìtọ́kọ́ lọ́wọ́ tó ń ṣe yẹn tó rò pé ọgbọ́n ló fi ń òfin ọgbọ́n tó lé, irọ́ ló fi ń tó lé. So automatically o ti ń hùwà tó ń bí Ọlọ́run nínú. O ọ̀dẹ̀ torí kò fẹ́yàwó sí kò mí síjọba ọ̀run, torí òpùrọ́ kan ò lè wọjọba ọ̀run o. Ẹ wá sọ̀rọ̀ kan pé ẹlòmíín fẹ́yàwó ẹyọ kan, ọlọ́ra bóyá rà ànúgbà lẹ́sọ ni àbí bóyá ó jìyà. Báwo lẹ ṣe sọ Yorùbá yẹn ná? Ẹnìkan dẹ̀ fẹ́ mẹ́rin. Yorùbá ò lẹ sọ láàrin yẹn.
Ẹ wí pé Ọlọ́run dẹ̀ fojú rere hàn sí, Ọlọ́run nífẹ̀ẹ́.
Báwo lẹ ṣe mọ̀ tó èèyàn ló lọ́wọ́ ní mọ̀ ìpè Ọlọ́run fojú rere hàn sí?
Àwọn ló wà bẹ́ẹ̀ nu Bíbélì, àwọn èèyàn ń tọ́ka sáwọn èèyàn bẹ́ẹ̀ nu Bíbélì. Ẹ wo irú Abraham báyìí, bàbá gbogbo ayé.
Mo sọ fún yín pé ìyẹn òfin tó wà ńgbà yẹn nìyẹn. Òfin yẹn ń change. Ó dà, ẹ wo nǹkan kan. Nígbà kan ní Nàìjíríà, passport à ń lo digital. Kódà wọ́n lè gbọ́dọ̀ lómi síbẹ̀, àwọn kan jẹ lọ bẹ́ẹ̀ nìkan tíra yẹn ṣe ẹ̀wọ̀n ló máa kú sí. The same country ni o. Bó ṣe rí nìyẹn o. Ní ìgbà kan, ìlú tí mo wà yìí sìn, ìwé oníwèé lè fi ṣiṣẹ́, ṣùgbọ́n sìn ìka ẹ wà ní kò tẹ̀ sórí kíní ẹ, agbègbè láti ẹ̀ jáde ni. So àwọn kọ́dẹ̀ ti ṣe kíní ẹ, wọ́n ti kọ́lé, wọ́n ṣe gbogbo ẹ̀. So òfin change. So gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yẹn, wọ́n ṣe ń ronú ni. Ẹ mọ̀ kí à ń sọ̀rọ̀ 1 million years, 200, 2 million years, 100, 1,000 years. So nǹkan change lójoojúmọ́. Ẹ wo àwọn akẹ́kọ̀ọ́ táwọn àlàyé ìgbà kan. Mo wọ fíìmù kan níjẹta àbíjẹ tí àwọn ìgbésí àbíjẹ òun ọdún yẹn, ẹ wọ́n pàṣẹ kan ní Senegal, ó balẹ̀ dẹ́dẹ́ báyìí. Tàbí wọn wọlé yìí sí láì ṣe kaftan. So nǹkan change ni, nǹkan change ni, olótù.
Nǹkan yàtọ̀ sí ó dáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ làpẹ́ ẹ̀ ṣe ń yí là ń bá yí, because lẹ́yìn Jesus Christ, ó tún sọ fún wa bá ti máa gbègbèsè ayé wa. Ẹni bá tún wá ń gbé lẹ́yìn ìgbà yẹn pé ẹnìkan ṣe ń gbà yẹn, you are still dwelling in the past. Tó ti yẹ yín sìn, èyí tí mo kàn rí nìyẹn, olótù.
Ẹ ṣeun, ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ẹ dárúkọ yín, kẹ́ ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lèmi ń jẹ́. Madrid, Spain mo wà. Nọ́mbà mi +34698256, +34698256. Tí wọ́n fẹ́ wà lórí YouTube, ẹ lè lọ sí Believers Citadel TV. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn program tá a ti ṣe sẹ́yìn tẹ́ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀ nípa ìgbéyàwó, nípa deliverance, oríṣiríṣi nǹkan ṣá ẹ máa rí. Bá ti fẹ́ wọ ọ̀pọ̀lọpọ̀ program tá a ti ṣe pẹ̀lú iṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ máa rí tó máa pọ̀, tẹ́ máa kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi. Ọlọ́run ní fún wa sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú ayọ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. Ẹ̀yin lè rí bẹ̀rẹ̀ ọdún yìí, àwọn la máa rí gbẹ̀yìn ẹ̀.
Àmín.
Àdúgbò rí gbẹ̀yìn gbogbo wa ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí. Ó tún dìgbà kan náà. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu, Kí lẹ̀ ń fẹ́ tẹ́ ẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bembeyeke TV ni mo endorse ẹ̀.